Ogun dé, ogun màmá dé o. Ogun yá, ogun màmá yá o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo mọ̀ pé tí miss mi gan ni. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Oṣódìran apá kejì, The Origin of Kọ́lé Oṣó. Hey, bọ́dá wa tẹ́lẹ̀, wọ́n tún wá gbé wa débẹ̀ báyìí o. Me, I'm lost like this o. Ẹ̀yin tèmi, èmi ti Ọlọ́run já sọnù. Èmi ti lost báyìí o. Mi understand mọ́ o. Hey, ah ah, hey, mi ti ẹ̀ mọ̀ nǹkan tí n fẹ́ sọ. Ìmọ̀ tí mo fẹ́ wí, ẹ̀yin tèmi. Like, daddy wa, bọ̀dá Ìtẹ̀lẹ̀. Hey, Ìtẹ̀lẹ̀. Kàdánkàdá, ẹ ṣe wá jẹ́jẹ́. Ẹ ṣe wá jẹ́jẹ́, má lọ wá lórí pọ̀, ẹ jọ̀ọ́. Kudos fún yín. Kudos fún yín. Ṣé ẹ tún wá dá wa padà sí Kọ́lé Oṣó ni àbí báwo ni? Bọ̀dá wa Ìtẹ̀lẹ̀. Ṣé ẹ dá wa padà sí Kọ́lé Oṣó ni báyìí? 'Cause ẹ̀yin tèmi, guys, I don't understand again o. Mi understand mọ́ o. Látòṣódìran, ẹ wo ìwé yẹn, ìwé yẹn tóbi gan ni. Ìwé yẹn ṣe kíni, ó lọ fà. Ó lọ fà fà. Bọ̀dá wa Tẹ̀lẹ̀ gan, àwọn kẹ̀. Àfi kọ́ ṣà máa ṣáyàn lọ ní kọ́ ṣà, wọ́n tún rí helper tó gbé wọn padà wá sí kíni, wọ́n tún fẹ́ àà. Bọ̀dá, ẹ máa ní sùúrù. Kàdánkàdá, kàdánkàdá. Ẹ́? Ẹ̀yin tí Rèmídé Aláríyá. Ẹ wo, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ nípa movie Oṣódìran apá kejì yìí, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. But ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò bí akẹ́yìn náà fi, ah, ẹ mọ̀ pé, ah, kí ni máa ń ṣe, kí ni, I don't know what to say. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tẹ́yin bá rí sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section, 'cause mi ò understand. Like, nǹkan tẹ́yin bá ṣáà rí sí, ẹ jẹ́ ẹ mọ̀, ẹ jọ̀ọ́ ẹ máa drop ẹ̀ fún mi ní comment section. Ẹ jọ̀ọ́, ẹni tó bá, mo máa ṣe give away. Ẹ bá mi drop nǹkan tẹ́ bá rí sí movie apá kejì yìí, ẹ bá mi drop ẹ̀ ní abala ìrántí tó jẹ́ comment section, ẹ jọ̀ọ́ ẹ bá mi drop ẹ̀. Mo bẹ̀ yín, ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá. Ẹ dẹ̀ má gbàgbé láti like, láti share, láti comment and láti subscribe sórí channel wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo Oṣódìran apá kejì, orí Ìtẹ̀lẹ̀, Ìtẹ̀lẹ̀ The Icon Studio, ibẹ̀ lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfúwó. Tó bá yẹ ti lọ wo apá kìíní, tètè lọ wò ó kó má lọ sí, because èmi tí mo wo apá kìíní gan sẹ̀ gan tí mo wo apá kejì yìí, like, mo fẹ́ lost, ẹ get. But the movie is moving, the movie is giving. Ẹ̀yin tèmi, W fucking Oṣódìran apá kejì in the chat. Ẹ̀yin tèmi, ẹ bí mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ẹsẹ̀ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Kí ni mo sọ? Clock it. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Ire o.